Mọ̀mọ́ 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 wọn kì í yọ Ọláyọ̀dé Àbíbá ọmọ mọ́ náyàjọ́ wọn kì í yọ òní lọ́jọ́ bí rẹ̀. Ìyá Muhammad, happy golden jubilee, ire owó ire ọmọ nínú ọ̀la Ọláyọ̀dé Àbíbá. Ẹ̀hẹ́n, kíkí mi ni mo fẹ́ máa darí sí ilé Ọláyọ̀dé Àbíbá ọmọ mọ́nà yàjọ́. Ọlọ́jọ́ bí ni ọjọ́ tí wọ́n bí ló ń ṣayẹyẹ rẹ̀ lọ́jọ́ òní, ẹ̀rí nǹkan ni. Ọmọ ọlọ́dún mú jójó kó o fi gbogbo ara yin Olúwa Ọlọ́run ọba. Nǹkankan ò ní ṣe ọ́, nǹkankan ò ní ṣẹ̀mí rẹ̀ Àbíbá. Gbogbo April 27 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ onírógun rẹ́rùn rẹ̀rùn. Aya Ọláyọ̀dé o, Àbíbá àtọmọ mọ́nàyà jẹ́ ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Yeye Muhammad, ìyá Mubarak, máa dá gànjọ́ gànjọ́, jẹ́ kí wọ́n dárin fún ọ kó o mú jójó kó o dansia fún wọn. Oore lọ́tún lọ́tún, ẹ̀mí gígùn àtàlàáfíà làdúrà mi fún ọ fún tọjọ́ bí èyí. Ó yá, ìyá Mustapha Alhaji Mọ́nàyájọ́ Fàtáyì tí ní kí n máa kì ọ́ délédélé. Ó yá, ilé Mọ́nàyájọ́ gangan ni mò ń rè. Ayàjọ́ ọmọ àyàjọ́, àfa ọmọ àfa, ọba ọmọ ọba, ọmọọba aládé mẹ́ta, ọmọọba láàfin Ọ̀yọ́, ọmọọba lẹ́rù wà, ọmọọba olígun, ọmọ ògbógàn gbógàn létí méjèèjì, ọmọ òrídẹ́mú fi bẹ́ẹ̀nà rẹ̀ lórí. Ó ní ẹni ṣe ni lóore làálù pa, ọmọ ọkọ lógún ọmọ àlè. Ọláyọ̀dé Àbíbá o, ọmọ bó kẹ́mi ní kẹ́kẹ́ òun ó lẹ́gbẹ̀ẹ́jẹ ọkọ, ọmọ bó gẹ̀mí ní gẹ̀gẹ̀ òun ó lẹ́gbẹ̀ẹ́ falẹ̀, ọmọ kíkẹ́tà ìkẹ́ òun ó lẹ́gbẹ̀rìndínlógún. Ọláyọ̀dé Àbíbá rẹ̀ ń ṣe 50 lọ́wọ́lọ́wọ́ o. Golden Jubilee ni wàsó ní kúkú ń jẹ́. Gbogbo agbọ̀nrìn ní Mọ́kọ́lá lábẹ́òkúta ò nídìbàjẹ́ láéláé. Ẹ̀gbá ọmọ rò lọ́tà, ọmọ olùpọ̀jọ́ bí ọmọ sẹ́tí momi kíkan kíkan, ọmọ òṣìlẹ̀kùn pa lẹ́kùdè, ọmọ yúnmùyúnmù lóró òkùnkùn ké, nọ̀mùnọ̀mù lóró òkùnkùn kùn, ọba márùn-ún ní kúkú ń jẹ lóde gbá láké, gbogbo wọn ní kúkú ń dádé. Olúbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó òdùrọ̀ ọba ni, Alákẹ́ Ẹ̀gbá ń kọ́, ṣé ó ń bẹ lálàáfíà ara? Ọba ní kúkú ń ṣe. Gbogbo April 27 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀. Ìyá Mubarak, ìyá Mustapha nílẹ̀ Ọláyọ̀ọ́dẹ, ẹni ẹlẹ́ni ò nígbà ṣe rẹ́ṣẹ̀ o. Ẹ̀mí tó ṣe 50 yìí láṣẹ 60, láṣẹ 70, láṣẹ 80, láṣẹ 90, 100 jù bẹ́ẹ̀ lọ lọ́lá Ọlọ́run ọba. Happy birthday to you, long life and prosperity o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ ìwòpẹ́ àjídàgbọ̀n lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.